Wà nílẹ̀ Oòduà ilẹ̀ ṣe tìjẹ̀bú nìkan Dédé wọn ẹ bá gbé ẹ.
Nìkan.
Ọba ń tà ní dédé wọn ẹ má gbé ẹ.
Àwọn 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 ìgbà Àwọn yẹni aróṣọ arógbá aṣọ má balẹ̀.
Àwọn agẹmọ 16 dédé wọn ẹ má wà lẹ́yìn rẹ. Jésù Kristi ọmọ Ọlọ́run pàápàá ó wà lẹ́yìn rẹ digbí.
Àṣẹ o.
Holy Mary ó wà lẹ́yìn rẹ.
Àṣẹ o. Àṣẹ o.
Tó fọkàn rẹ balẹ̀.
Yé mi.
Ibà ẹni Ìgbòho akínwẹ́ o.
Kí wọ́n o.
Níbokúbo rẹ bá wẹ̀ bá ní dàrá afẹ́fẹ́ o.
Kẹ má jó ń pẹ́ o.
kó lá máa ta wọn ní oko náà kọ́ máa fọ́rọ́dé o, kọ́ máa fọ́rọ́dé o, torí wọ́n ti fọ́ Kó bá sún yé jàǹdùkú tó máa kẹ́rù rẹ̀.
Ẹgbẹ́ mi o. Ó ṣe òye mi.
Ẹjú kọ́ kẹ́rù wọn kọ́ máa bọ̀ nígboro dédé rán wọ́n wọn yàlẹ́ nídìí rẹ̀.
Wẹ́ àwọn wọ́n kínú bí jam jogun. Kínú bí jam jogun yé mi.
A nídìí rẹ̀ o.
Wọ́n kínú bí jam jogun ṣó má bínú fìlú lẹ̀.
Ah. Bẹ́ẹ̀ ni. Tó bẹ́ẹ̀ ni o.
Tó má fi bínú fìlú lẹ̀.
Tó má lẹ̀ kọ́ra kọ́ má pọ̀ nígboro, kọ́ má pọ̀ bíi zombie.
Wá wà.
A ní ìdí dédé rin títò náwó wọn o.
Ẹnì ṣe wo yé mi o.
It is well.
Àbọ̀rẹ́ o. Kẹ ó dàbọ̀, ó dàárọ̀ o.
Àbọ̀rẹ́ o, àbọ̀rẹ́ o. So, ẹ fojú yọbọ ilẹ̀.
Àfilẹ̀
Èlé nífọ̀n èlé kanná wọ́n ṣe bọ́n ṣe àyìn lákì ní Kújẹ. Kújẹ prison ráyìí lákìgbè ẹ̀yìn inú.
Ẹnì ṣe wo yé mi.
Iná ilé òun náà lọ sọ ọmọ ẹranko máa yá gbẹ̀yìn.
Wá wà.
Níyàwó.
Dàárọ̀ o. Hey, that just got off there. Okay. A quick one. Sorry, dear, for my caller.
Oh my goodness.
1 minute, eh? Just 1 minute. Make us steal your time because I need to tell people what I had just there now. Okay, just 1 minute, please. Now, my caller, who is our lady, a first-time caller, and at the same time, talking about our lady who is over 70. That's our mother who was, according to her, she's a Lagosian, a real Lagosian, so to say. You know what I mean? And she's pretty much concerned that at this point, we should not be distracted. Let's leave Tinubu and his own. He will meet his Waterloo. It's not our own to make. He will eventually meet that. So when it comes to us as a people and what concerns us, our security, safety, we should use all we have, continue to use all we have to defend ourselves and without waiting for anyone, including our own African jazz. Hello there.
Hello. Wọ́n kú iṣẹ́.
How are you, ma?
Wọ́n kú iṣẹ́ o.
Bontiwa.
Ee, àdúpẹ́ lọ́lọ́run lọ́wọ́ Ọlọ́run ọba. Wọ́n kú iṣẹ́ o. Owó iṣẹ́ lẹ̀ náà wọ̀. Wọ́n fọ ẹsẹ̀ eku ló fi mú ẹ̀ débi wọn máa fi pọ̀.
Wá wá.
Ṣáwọn idiot yẹn ṣán fẹ́ sí ara wọn rìn wá rí palace Ọlọ́wọ̀. So why tí Ọlọ́wọ̀ fi wá protect wọn? Kí àwọn boys wa kó stop pé wọ́n bá ti mú àwọn people yìí, wọ́n mú wọn lọ síbì kan. No, ẹgbẹ́ ìdájọ́ ọwọ́ fún wọn ni. Because àwọn people yóò take permission kan tó wá pa àwọn èèyàn níbi tó ti ń pa àwọn èèyàn káàkiri.
Well, take permission, ma.
So why do you need permission? Because ẹ ó ti mọ̀ pé tó bá mú wọn, wọ́n ní wọ́n kó wọn lọ sàkúrẹ́. Tó bá dàkúrẹ́, wọ́n á ní kó kó wọn wá sàbújá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi wọ́n lẹ̀ nìyẹn.
Tó bá dẹ̀ ti d'Àbújá, Nìyẹn.
Wọ́n tún padà.
Ẹ kàn tó wọ́n padà lóńdó.
Bẹ́ẹ̀ni. Àwọn tó mú sílù wákìwákìlì. Àwọn yẹn ló lọ ṣẹ̀wọ̀n náà.
Bẹ́ẹ̀ni. Bí oṣù 4.
Ìjọ òla tó fẹ́ gbọ́n di kìíní. Ìtọ́ bá ti mú nínú àwọn people yìí, kọ́ má tiẹ̀ waste time pé wọ́n lọ fi wọ́n ṣe show kankan àbí wọ́n fẹ́ ṣe fídíò wọn. Kọ́ gbẹ̀dájọ́ ọwọ́ fún wọn nítorí àwọn náà take permission kankan tó lọ gbẹ̀dájọ́ ọwọ́ fún èèyàn kankan. Wọ́n kó orí ammunitions wọn nínú trailer ní Ìjẹta àbíjọ́ wo ni lẹ́kìtì, wọ́n tún ṣù ẹ̀. Irú stupidity wo nìyẹn? Ammunition tó yẹ pé kí yòòbó kọ́kọ́ kọ́ lọ kó pamọ́, because sooner or later lílo ẹ̀ sì máa jáde náà.
Wọ́n á dẹ̀ béèrè That's true.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ ká gọ̀ fún àwọn people yìí. N tó ṣẹlẹ̀ ṣáṣáńjọ́ sí ní Ìbàdàn, wàláì, wọ́n jẹ́wọ́ fún wọn ní. Nítorí nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, àwọn people yìí ló kọ́kọ́ mú wọn fa hàn. Nígbà tó dijọ́ kejì, àwọn ọmọ wa reinforce lọ síbẹ̀ from everywhere ni. Àwọn fúnra wọn kanlẹ̀ ni. Tó bá ti mú wọn, ẹ má wulẹ̀ mú wọn lọ sí anywhere.
Nígbà táwọn people bá máa dáná sun èèyàn, ibi tó bá ti mú èèyàn yẹn náà lọ sí dáná sun. Wọ́n làwọn change ẹ̀ fún. Ẹ̀yin náà change ẹ̀ fún wọn. Kò sẹ́ni tó ní monopoly sí wàhálà. Èyí tó bá ṣe ń sọ pé kinní, a mọ̀ pé tí kábíyèsí bá sọ tó ju tó fún wọn lẹ̀ nísìn pé ẹ̀kọ́ lọ ṣe kankan fún wọn, wọ́n máa wá gbọ́ lọ́wọ́ lọ́la ni.
Ẹ nà ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa sọ free Ọlọ́wọ̀, free Ọlọ́wọ̀ ni o, free Ọlọ́wọ̀, #FreeỌlọ́wọ̀. Ẹ bàbá ń bàbá ní Nàìjíríà.
Ẹ ibi tẹ́ bá ti ibi tó bá ti mú wọn, wọ́n gbé ìdájọ́ wọn fún wọn bẹ̀ náà ni. Kọ́ má wulẹ̀ tiẹ̀ mú wọn kúrò ń bẹ̀. Mo mọ̀ yìí pé nǹkan tó fi mú wọn fẹsẹ̀ ara wọn rìn lọ síbi tí wọ́n ti lọ pa wọ́n yẹn, òun náà ní bọ́n ti máa ibi wherever tó bá ń kó wọn lọ, odò kì í ṣọ̀kò bojú ẹ̀yìn. Kọ́ gbé fún wọn ní straight. Bọ́n ti ń lọ yẹn, wọn ò ní débi tí wọ́n ń lọ.
Ṣẹbẹ.
Ó di ó lọ sóko kòdókó, ó di ó lọ sódò kòdódò.
Dódò ni o, oroko kò roko, oroko kò dóko. Thank you so much.
Honestly, they're supposed to kill every one of them. See how many lives tí wọ́n àwọn idiot yẹn waste.
Including children.
Until tí Yorùbá bẹ̀rẹ̀ sí ní fi hàn wọ́n wípé we are Yorùbá. We don't even need their stupid gun.
At least.
Àwa la ní tí wọ́n ń pè ní ọdún ní èdè. Àwa la ní tí wọ́n ń pè ní ohùn. Àwa la ní tí wọ́n ń pè ní èpè. Ìjẹ̀bú ló lè pè.
Ìjẹ̀bú ní pé o, mo ràn èdè kan ìlú o.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ àti ilé wọn ní Mọ̀sán.
Máa mo rántí ìgbà tí Wọ́n mo rántí ìgbà tí wọ́n invade Modimọ̀sán ńgbà yẹn náà, they are everywhere ńgbà yẹn o.
Fúnra wọn.
Ṣé tí nǹkan ṣe sọ̀rọ̀ wọn ní
Ṣáà lé wọn. Ṣáà lé wọn.
Ẹ fọ́rọ̀ sí
Ṣẹ́gun máa kúrò nílùú ni ẹ̀fọ́n ti kẹ́rù. Ẹ jọ, ó dìgbà tá a bá ń fi Yorùbá hàn wọ́n. Alẹ́ gbogbo kínní ọ̀nkú mi kan sọ̀rọ̀ pé ibi táwọn gbé pamọ́ sí, oògùn tá a bá ń ṣe tá a fi hàn ọmọdé, irú oògùn bẹ́ẹ̀ máa ń parun ni. Ẹ jẹ́ ká máa fi hàn àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká fi hàn lóòótọ́, ẹ̀rù máa ń bà wá wípé à kọ́ máa misuse ẹ̀, kọ́ máa misuse ẹ̀. Nǹkan tó tí àwọn a lot of àwọn àgbàlagbà wa tí wọ́n fi gbé agbára lọ nìyẹn. Ẹ jẹ́ ká fi hàn wọ́n. Ẹ jẹ́ ká fi hàn àwọn ọmọ wa nítorí ijọ́ ọ̀la báyìí náà ni. Nítorí ijọ́ tí oògùn bá máa di, tí a bá máa ní ìdí oògùn, òun la ṣe ń ta oògùn sílẹ̀.
Bẹ́ẹ̀ni. Nítorí ogun la ṣe ń
Nítorí ijọ́ ogun, òun la ṣe ń jẹ oògùn.
Bẹ́ẹ̀ni bàbá, àmì màmí.
Ó ti dójú ẹ̀. Ó ti dé ojú ẹ̀. Wọ́n jẹ́ pé bàbá kan ló wà níbì kan tá a mọ̀ wípé yes, ẹ jẹ́ ká lọ bá a. Because ní junction tá a wà yìí, ẹ jọ, alágẹmọ máa ń tẹ́rù ẹ̀ dì ní o.
Ẹ nà alágẹmọ ti tún ó ti bímọ ẹ báyìí àti àìmọ́jọ́ dẹ̀ kù sí ẹ lọ́wọ́ báyìí, àwa ló kù sí lọ́wọ́ báyìí o, ti kù sí wa lọ́wọ́ báyìí máa. Thank you so much.
Ọlọ́run á fún wa ṣe.
Ẹ jẹ́ kí n gbé another call. Thank you, ma. Kẹ́nẹ́, nice night. Ó dàárọ̀ oyé mi. So olórí nìyẹn o. So here we go. I have another caller on the line, by the way. Hello there.
Hello, brother mi.
Hello, sir.
Hello, brother mi Máyégún.
Yes, sir.
Ẹ brother mi, in fact, mo ń kó ẹjẹ púpọ̀. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Inú mi máa ń dùn tí n bá ti rí ẹ, tí mo rí brother mi náà Kóìkì, inú mi máa ń dùn. Ohun tí mo fẹ́ sọ ni pé
Yes, sir.
Ní lọ́kàn wípé a bí ẹ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn ni. Sórí Olúwa máa ń mọ̀ bó ṣe máa ń to ìrìn àjò. Ìrìn àjò Yorùbá Nation kì í ṣe accident. Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀, ó máa ń to ìrìn àjò yẹn, ó ti tò sílẹ̀. Tó bá wo ìpele bí àwọn ìrìn àjò ṣe bẹ̀rẹ̀, bàbá wa Akíntóyè lákọ́kọ́ ń gbúrò wọn. Nígbà tó dé second stage, Ọlọ́run gbé bàbá olóyè Sunday dìde.
Dìde.
Nígbà tó ń rò pé ó ti tán, Olúwa, ibi téèyàn ò tiẹ̀ fojú sí rárá, ó gbé màmá Onítìrí dìde. Bọ̀ wo bí tí ó ti kọ́ mi nígbà tí gbogbo ẹ̀dá ìta lójú bàbá oníbàbá sí Kútọ́nù, ẹni kó máa ṣeré lẹ́wọ̀n kí àti ń gbọ́. Olúwa gbé ẹ dìde, gbé ọmọ mi, iṣẹ́ kàn ẹ́. Wo àárín àkókò tá a fi rèsì owó. Brother mi, á gbé ẹ dìde fún ìrìn àjò yìí, kò sẹ́nikẹ́ni tó lè bí ẹ ṣubú, 100%.
Mo gbàgbọ́, sir.
Iṣẹ́ mi ti wá jáde ń sìn, brother mi, tí mo fẹ́ kí ìwọ àti brother mi Kóìkí àti àwọn link yìí, mo fẹ́ ká ṣiṣẹ́ yìí kíákíá.
Yes, sir.
Màmá Onítìrí sọ̀rọ̀ lálẹ́ àná lórí security tá à ń sọ. Mo là ní ìdíwó kíákíá. Mo dẹ̀ mọ̀ pé o lè ṣe, brother mi.
Ọmọ.
Bàbá wa kan náà ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Tí gbogbo ẹ̀ náà ti happen lélẹ́yìí, sir. Mo ń gbádùn yín, sir.
Tó ti bẹ̀rẹ̀ sálẹ̀ ẹ, mo mọ̀ pé a lè ṣe, mo mọ̀ pé o lè ṣe. You are born to do this. Gbogbo àwa tá a lọ wà lórí ìkọrin sìn àtàwọn brother wa Yíbò àtàwọn Yorùbá, a lè ṣe. Tó bá bẹ́ẹ̀ ni, tó bá pè wá pé ní Friday o, owó security yìí, mo fẹ́ kí gbogbo wa ká wá ní Friday fún program yìí, ohunkóhun tá a bá lè raise, kákó fún màmá Onítìrí. Mo fẹ́ kó jẹ́ ká ṣe. Mo mọ̀ pé gbogbo àwọn tó ń gbọ́ mi tọ́jọ́ ọmọ Yorùbá tòótọ́, gbogbo wọn nínú máa dùn sí.
Ẹ ti sọ létí wa, Gbogbo wa là ń gbọ́ báyìí sí yìí ẹ̀ nà.
Gbogbo inú wọn máa dùn sí mọ̀ pé brother mi á bí ẹ fún ìrìn àjò yìí ni. Wàá dẹ̀ ṣe é pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run àti àwa, a máa ṣe láṣeyọrí. Ohun tí mo fẹ́ ká ṣiṣẹ́, iṣẹ́ urgency lélẹ́yìí. Iṣẹ́ urgency ni, brother mi. You can do it. You've done it before. You've done it before. You can do it again, and we will do it again. Please, brother mi, oye message mi ta lẹ́yìn ni, so mo ń gbádùn ẹ, brother mi.
Thank you, It's a very powerful one.
Ẹ bá
I have to thank you too because à ń sọ̀rọ̀ security ni ṣẹ̀gẹ́ tí ń sìn. And ẹ ti sọ yìí pé a fẹ́ nǹkan tó máa jẹ́ pé a kàn máa complain, lament, complain. We should be acting. We should be doing something. No matter how little.
Acting, Brother mi.
So nothing is too little to do. So ó wà very important nǹkan tẹ́ deliver lálẹ́ yìí. Mo appreciate, sir.
Brother mi, thank you so much. Thank you, brother mi. Thank you. God bless you.
Nice evening, sir. So ẹ gbélé gbọ́.
Bye. You too, brother.
Yeah, ẹ gbélé
Okay. Mo mọ, brother mi, mo mọ, you were born for this. We are born for this. A dẹ̀ ní gbàgbé yín láéláé. Lórílẹ̀‐èdè Yorùbá, à ní gbàgbé ìrandíran, à ní gbàgbé yín. Ẹ ṣé fún iṣẹ́ tẹ̀ ṣe fún wa. Ẹ ṣé, thank you so much.
Yeah, thank you so
Thank you. Bye, brother. Bye, bye.
So I have another caller, but before I take that, I'm going to take a permission. Hello, sir. Oh, one second, sir. Sir, Ẹ kálẹ́, sir.
Ẹ kálẹ́, bàbá.
Ṣé ẹ mind kíkọ sáré lo 1 minute in time? Mo fẹ́ sọ little interpretation kan tá a discuss on sin before we continue pẹ̀lú títọ̀dọ̀ yín, sir. Ṣé mind, sir?
Yeah, it is well. It is well.
Thank you, sir. Thank you. So my caller, the last caller, who just dropped now, raised a very, very important point, a suggestion that is pretty much like an assignment now. We've been talking about security or no security and all of that. And he came here and he just reminded us that there is an ongoing arrangement to help those who have already volunteered to help provide security in Yoruba land, who have been there doing it. Whatever support we can give to them as soon as possible, they would love to hear from us. And he actually threw it to us, said, like, if we choose a day, we can raise something, something substantial that can help them. And I believe, I don't hear I'm shy anyway, so we'll come back to that. That's why that my big brother just delivered and suggested and asked us to act on. Let me take another call. Hello, sir.
Yeah, MG.
Sir. Good evening, sir.
Akin lórúkọ mi láti Akínọlá Fèyí láti London.
AK, another AK from London. So how are you tonight, sir?
Yeah, I'm fine. Èmi mo gba BSc Mayegunology the other time.
Now you are back, BSc. Maybe we're going to be working on your PhD now, sir.
Definitely no, but the master ni mo ń ṣe lọ́wọ́ sí maybe within before.
Ah, you see, I have a lot of graduates, by the way, so trust me, I am proud of you.
Yeah, pẹ̀lú àwa. Ṣe rí àsìkò tí àwa káàárọ̀ oòjíire bí làwà yìí. Èmi ní ìgbàgbọ́ nínú ọkàn mi pẹ̀lú gbogbo oríṣiríṣi tí ó ń ṣẹlẹ̀. This is the first time tí elédè mẹ́ta àmì oní ìmọ̀ mẹ́ta, àwọn mùsùlùmí àti àwọn kírísítẹ́nì àti àwọn ìṣẹ̀ǹbáyé, tó fi ń sọ wípé ewé àti egbò, ọ̀rọ̀ la fi dá lé ayé, ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ni Ọlọ́run fi dá lé ayé, ohùn ni ọmọ ènìyàn máa ń sọ, àwọn oògùn téèyàn máa ń lò, èèyàn máa ń sọ̀rọ̀ sí ni kó tó ṣiṣẹ́.
Ọ̀rọ̀ lèèyàn máa ń sọ fún nǹkan kí nǹkan kó tó ṣe. Tẹ bá fẹ́ rán ọmọ ṣẹ́ ń sè, ọ̀rọ̀ lè máa sọ fún. Tẹ bá fẹ́ ṣe oúnjẹ ń sè, ọ̀rọ̀ lè máa sọ fún. Tẹ bá lọ sọ́jà, tẹ bá fẹ́ so ẹni tó bá ń ṣe ibi, ọ̀rọ̀ náà ló máa ń sọ sí. Ẹni tó bá dẹ̀ ń ṣe eré, ọ̀rọ̀ náà máa ń sọ sí.
Ọ̀rọ̀.
Ṣé rí Ìkálẹ̀ ń pòwe. Ṣé rí Ìjẹ̀bú ní èpè, Ìkálẹ̀ ní ògùn, wọ́n ní ayélálá, wọ́n ní ìjà pín ẹ̀wà. Wọ́n máa ń wọ́n tí ogun bá dójú ẹ̀, wọ́n á pe àwọn iwin jáde láti inú igbó, wọ́n á bu yẹ̀pẹ̀, á di omi. But ẹ̀sìn ó ti gba a lot of things torí pé wọ́n ti sọ pé nǹkan burúkú ni, nǹkan èṣù ni.
Ẹ nà pé kí ló fẹ́ fi gbogbo yẹn ṣe ọ̀nà wẹ́?
But Ọlọ́run Yeah, Ọlọ́run tó dá ayé, even àwọn ọmọ Israelites nígbà tó ń build the wall of Jerusalem, they don't want fi akọ wọn, akọ wọn wà lẹ́gbẹ̀ẹ́ wọn, that is their sword, is by their side while they are fighting. Even nígbà tí Peter, nígbà tó fẹ́ mú Jésù ní Gethsemane, tí ó fi àdá ẹ̀ tó fi gé etí lára àwọn tó wá, Jésù Kristi ní pé, "Don't worry, mo lè jà fúnra mi." Ó ní pé fi akọ ẹ kó àmì fi sword ẹ sword.
Tí Akọ bẹ́ẹ̀ ni.
Yeah, kò sọ pé kó sọnù o. Kò sọ pé kó sọnù o. Nígbà tó dẹ̀ tó fẹ́ dà wọ́n síta, ó ní ìwọ tó bá ní owó, kò fi ra àkọ́, kó ra aṣọ, kó lè lọ sí ìrìn àjò yìí. Àwọn ènìyàn wa.
Ní Bible fi sọ pé watch and pray. Watch tó sọ yẹn ni pé be vigilant, protect yourself, then pray. So kò sọ fún ẹ pé just pray and pray. He says watch and pray, which means pé self defence ó wà ní Bible, ó wà ní Quran, àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Exactly. Ṣẹ́rí àwọn ṣẹ́rí kinní kan wà, àwọn wọ́n máa ń pè wọ́n ní educated illiterate.
Honestly.
And that is the fundamental problem we are having now. I just delete one of my long time friends lẹ́ni, mo delete ẹ̀ lórí fóònù because ó sọ fún mi pé Tinubu, mo sọ pé kò lè débẹ̀, ṣe bí òun náà ló débẹ̀. Mo ní ṣé ó ti di president ni? Why don't you wait? We are just watching this thing. Anyway, let me leave Tinubu alone because oníkálukú ló máa jẹ
No. Ibi tí sọ ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ sáré sọ kọ́kọ́ lórí ìyẹn, ṣe get. Èmi mọ bí mi ṣe máa ń, bóyá bí èmi ṣe ń handle wọn, ó work fẹ́mi. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn wa náà kọ́ kẹ́ try ẹ̀, ṣe get. Ṣe rí one thing nípa wọn ni pé, number one, don't argue with them. Number two, don't try to convince them. Don't try. Okay? Don't even try to tell them this is wrong or not. I've discovered that pé when they come to that reality, àwọn ni wọ́n máa padà wá bá yín. Mo ṣe mistake yẹn nígbà ayé Buhari ni, tó yẹ pé àwọn èèyàn kan wà tó yẹ pé à kì í sọ̀rọ̀ mọ́, ẹ mọ̀, for some time, for this same obvious reason that pé mo tiẹ̀ lè máa bára èèyàn báyìí argue, for God's sake. Ṣe nígbà tí Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní happen sí wọn, ẹ́ àwọn ni wọ́n wá ń wá means láti padà wá pé, "Ọmọ, you were right o." But torí pé mímọ̀ pé kò tí ì wọ̀ wọ́n lára, tí another season bá ti dé, they will repeat the same thing again. Ẹ guess what, ẹ àwọn tí mò ń sọ yẹn, wọ́n ti ń sáré swagger ń sìn. Some of them gan, wọ́n ti ń nàka sí mi lójú again pé ẹ wàá rí Tinubu máa jẹ president. Bó ṣe nà sí mi lójú rèé o nígbà tí Buhari máa jẹ o. Ayé wọn rí bá bó ṣe rí, right? Ó ti sú wọn. Then èmi tún ti jáde again, wọ́n tún ti ń nà ìka yẹn. Ẹ má bá wọn jà, ẹ kàn ignore wọn, ṣẹ̀gẹ́tì. Ẹ má bá wọn argue. Ẹ bá ti mọ̀ wọn dára, ẹ má try láti convince wọn. Mistake tá a máa ń ṣe nìyẹn. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, you don't know. No, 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 don't try to convince them. Tá bá ti pé Tinubu èèyàn pé kíní lélẹ̀ àbẹ́yàn Buhari lélẹ̀, ẹ má waste energy. Òde ló máa lé ọmọ wọn padà sílé, ẹ get.
Kí n dà sí wọn lára.
Mo ń gbádùn yín lọ o. Anyway, mo kọ̀ wọ́n pé kí n chip in tọ̀rọ̀ Tinubu yẹn bẹ̀ yẹn ni, so that àwọn èèyàn tó ń listen sí wa, don't fight them, don't argue with them, just try to and avoid them, honestly speaking, and keep your relationship with your friends. Please don't fight your friends because of them, okay? They will be so annoying. Oh my God, they will be so annoying. And kí ni ẹ dẹ̀ àwọn ọmọ kí ni ẹ máa ń bí wa nú gan, right? Don't fight your friend because of them. Even if they want to fight you, all you have to do is this: ignore them. Do that, and you realize that they will find you later.
Ó insult integrity mi ni.
Ẹ na ó insult Intelligence yín ni.
Ó ní pé nǹkan tí Tinubu máa ṣe.
Oh, you get, you know what is right, you are discussing it. Àwọn á máa wá other excuses láti deviate nǹkan tẹ̀ ń sọ yẹn, make you look like you don't know what you are talking about. And to you, you are like, "Are you trying?" Meanwhile, wọ́n mọ̀ pé mọ̀ nǹkan tẹ̀ ń sọ o, but that's who they are. Don't try to convince them. Don't try, please don't.
Anyway, I just mo kàn mo kàn dá sí lára ni.
So ẹ jẹ́ padà sórí security Yorùbá wa tá à ń sọ lọ, because you wanted to say something on that earlier that
Okay.
Ṣé rí, just like àwọn kan tí mo bá tí mo gather together. Ṣé rí, Atiku is a Cameroonian. Just like kí lorúkọ, majority of this Buhari is from Niger.
He is.
And majority of our people tó ń gba agbára ní tó ń lo agbára lé wa lórí, they are outsiders, they are foreigners. I don't even know why. Pé even Atiku today, I know is a nurse. Nurse ni. It's not even he didn't go to any university or whatever. So I anyway, Sherry, like
It's just that most of us don't represent to us. It's sad, honestly. Oh, sad, gone, but
Yeah. So according to this thing, Cherry security wà ní ó wà porous. We have allowed religion and politics to create a crevice in the way or the way we are doing things before. Because nígbà tí Yorùbá jẹ́ Yorùbá, there is peace. I could remember àti kan tó sọ pé in the 50s tí l'Ékòó mbẹ̀, I went to government primary school, Kesuna l'Ékòó, in the 70s. At least iná wà, omi wà, etí odò wà. Yẹ mọ̀, dó àwọn agbépo ṣì gbépo ń gbà ẹ̀ náà. But the life is so so sweet and the street is so clean. Unlike nowadays, Igbo wà nínú agboolé tá a wà, Igbo wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀, Hausa wà ń bẹ̀, Fúlàní wà ń bẹ̀, gbogbo wa, if I will live as one. Tí olóró bá máa ṣòro, àjọ jẹ kínní ẹ̀. Tí Mùsùlùmí bá máa ṣe ti àjọ jẹ.
Àjọ lọ bẹ̀ lọ jẹ ẹran ni. Ẹhẹ́n. Àjọ ń jẹ Christmas, jẹ Easter ni.
And even some of us, a tún pàdé ra wa London, ibà a tún pàdé l'America, and we were living a good life. But these people, they come and Bíbélì ní pé olè ló wá láti pa àti láti parun ni. Kò wá láti tún nǹkan ṣe. Àwọn people yìí, olè ni wọ́n. So why do we have to forgive them and let them pé wọ́n wá àátẹ̀ wọ́n rì ni? Àátẹ̀ wọ́n rì ni. Instead pé ojú èèyàn because wọn ṣàánú tí ò ṣàánú tó ń fìbọn fọ́ orí ọmọ kékeré nínú church, for crying aloud. Ẹ̀dẹ̀ wá sọ pé èèyàn kan máa sọ pé, "Ah, God will do it." Ọlọ́run, Ọlọ́run, you see, when people are saying this thing pé, "Ah, God will protect us," what have you been doing to protect yourself? Ó káwọ́ sókè, ó ní pé ó fẹ́ dàbí Ukraine àti Russia war ṣe. Ukraine ní pé wọ́n máa lù mí pa, Russia dẹ̀ ń dàbọn bò yín, ó ń ṣe kínní ẹ̀kan ṣe sọ pé wọ́n máa lù mí pa, wọ́n á dẹ̀ pa gbogbo yín tán, kò sí nǹkan tẹ́ máa ṣe. You don't even send one out. Ọmọ ànádédé o, ẹ jọ sọ lọ́run, àwọn bàbá wa àtìyá wọn, ẹ jí, ẹ má sùn, ẹ dìde nílẹ̀ káàrọ̀ òjìrè ní gbogbo Yorùbá pátápátá. Ẹ jọ, ibi tẹ́ bá gbé sí, Ọlọ́run ò sọ pé kẹ́ ṣe ká o.
Ẹ yé fi Ṣẹ̀ṣẹ̀ dẹ́rù bà wá, ṣé ni kẹ́ fi ṣẹ̀ṣẹ̀ kẹ́ fi bò wá lá, kẹ́ fi defend wá ń sìn, ẹ fi ṣẹ̀ṣẹ̀ ẹ fi bò wá láṣìírí, ẹ má fi dẹ́rù bà wá o.
Ẹ má ṣe.
That's how it should be now.
Wọ́n ní igi ṣóńṣó máa gún mi lójú, àtòkèrè la ti ń wò ó.
Láti ń dọ̀jì ẹ ni o. Ah.
Àwọn bá wọn ọ̀dọ́ jẹ́ ẹ̀sìn o, máa tètè gé igi yẹn kúrò ní o ní ti tèmi o.
It is well.
Okay, Mayegun.
Sir, It's good to hear from you again tonight, sir. Have a nice evening. Yeah?
26 yẹn, 26 yẹn, ẹ sábà mi gbogbo rólẹ̀ àti obì àti atari.
Ó wà bẹ́ẹ̀, ẹ̀bọ̀ra tó mú ẹ̀bọ̀ra tó gba shinap ẹ̀ tó wá ń fi kí lórúkọ ẹ̀ garnish ẹ̀, it is well.
Báwo? Èmi lè tún ní pẹ̀lú ìkọ́kọrẹ́ o.
Well, ìyẹn máa wà.
Àwọn ìkọ́kọrẹ́, àwọn ìyàwó mi, ìkọ́kọrẹ́ méjèèjì ń bọ̀ ò, ti Ṣàgámù àti Ìjẹ̀bú.
Ìkọ́kọ́rẹ́ tẹ lọ sọ ìbáyìí sí àwọn Ìjẹ̀bú tó ń bọ̀ ní Glasgow on the 25th, wọ́n á bẹ̀rẹ̀ sí ní béèrè kọ́kọ́rẹ́. Why táwọn èèyàn ṣe máa ń fẹ́ set me up báyìí náà, sir? Anyway, we'll think about it.
No. Mo sọ fún yín the other time pé Ìjẹ̀bú méjì ni mo fẹ́.
Okay, ẹ sọ pé máa fẹ́ mi kọ́kọ́rẹ́ ní London, mo rántí. I was there but I couldn't make it. Sadly.
I know, sorry that day, ìyàwó mi ni.
I will still pretty much come around anyway, one time soon anyway, sir. So hopefully, wá sádùúgbò tèmi náà, èmi náà rí kọ́kọ́rẹ́ offer yín anyway, or anything tẹ́ bá jẹ́ of your choice.
No problem.
Kenny, nice evening, yeah?
Okay, Baba. Have a nice day.
Nice one, sir.
My regards to your daughter and your family.
And you too, sir.
God bless you.
Yeah, and to yours as well, sir. Thank you. So I'm going to take what will be my last call tonight. And
Máyégún o.
Hello, sir.
Máyégún gbogbo ilé.
Kábíyèsí o.
Èèyàn mi.
Thank you, sir. Báwo ni o?
Ẹ wo, àlàáfíà làwà. Kọ́lá ló ń sọ̀rọ̀, Ẹnjìnìà Kọ́lá láti Canada, Toronto.
Engineer Kola, I've been so lucky with so many Ks tonight. AK, Akins, then now K. How are you, sir? Engineer?
Ó dájú. Mo wà pa, my brother. It's been a while. A ti sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì kan sẹ́yìn tẹ́lẹ̀.
Tí ti dárúkọ Toronto, mo ní àwọn èèyàn níbẹ̀. Tí wọ́n ti dárúkọ Toronto, mo rántí mo mọ̀ pé mo ní Sake níbẹ̀. Tẹ́ mo mọ àwọn èèyàn ní Alberta, àwọn èèyàn ní Quebec. Bó ṣe ní Toronto yẹn, ó dà pé mo ní concentration àwọn èèyàn ọ̀rẹ́ mi ń bẹ̀ yẹn gan, and you are one of them. So
Ó ti tán, ó ti tán. Mayegun Fans Club máa set up láìpẹ́.
Láìpẹ́. Trust me, sir. I am looking forward to that.
Ó dáa. Yes, my brother. I really want to thank you for what you're doing. Honestly, kò sí ẹlòmíì tó lè represent gbogbo ìran Yorùbá on media for now tó ju somebody like you lọ. Sincerely, àwọn people tá à ń bájà yìí, àwọn principalities ni wọ́n, and they are all political gladiators tó yẹ pé wọn care whatever it takes. They are the giants on our land tá a gbọ́dọ̀ demolish, and whatever it takes, a gbọ́dọ̀ ṣe.
That must be done, of course.
Yes, and let me not deceive you. Gbogbo àwọn tó pera wọn ní men of God ní Nàìjíríà nísìn, gbogbo wọn pátá ló ti compromise.
Sadly.
Gbogbo àwọn tí gbogbo àárọ̀ lọ bá yí pé a fẹ́ ní ìgbé ayé tuntun dẹ̀ nìwọ̀n yẹn. And that is the problem we are having. Can you imagine a church left Nigeria wá sí Canada and they are having program from today and tomorrow? Wọ́n náà wọ́n ṣe Light Up Canada. Mo ní, ṣé iná ń lọ Canada ni? Nàìjíríà tó wà engulfed with darkness tó yẹ kẹ́ ẹ ṣe Light Up Nigeria fún, ẹ dúró kẹ́ ẹ ṣe Light Up Nigeria ń bẹ̀.
Ẹ travel hundreds of kilometers àbí
Ẹ wá fò Atlantic Ocean. Ẹ wá wá Canada, ẹ wá ń ṣe Light Up Canada. Mo wù wọ́n báyìí, mo ní kílẹ̀ ń bá ká.
Salvation ẹ̀yin ará Canada.
Can you imagine ìlú tí náà ti ń lọ tẹ́ wá ń pariwo ná fún? Ẹ kílẹ̀ ń light up nínú ìmọ́lẹ̀? Bíbélì gan sọ ní pé "And light shineth in darkness" ló sọ, kò ní shine in light. Ẹ dó Nàìjíríà bíi tí darkness borí gbogbo yín, kẹ́ ṣe light in Canada in Nàìjíríà.
Ká dẹ̀ rí light ọ̀hún Because ẹ náà díẹ̀ kò sí nǹkan, gbogbo Nàìjíríà rí nǹkan kan export.
But kí là ń bá bọ̀?
Ẹ ti get ń sè, gbogbo nǹkan wọn import ẹ ní prayer nìkan là ń export.
Níbo? Níbo?
Wọ́n ti gbé wá bá yín Canada báyìí.
Wọ́n gbé wá, àwọn ògbà àti gbọ́n, àti gbọ́n. Exchange rate ló ń lé wọn kiri, àti gbọ́n, àmọ́ bó ṣe ń lọ. Ó ti yé gbogbo wa, kò sọ́bọ̀ ń dọ̀rì mọ́. Wo bí Máyégún.
Sir.
Ilé ni gbogbo wa fẹ́ padà wá. A fẹ́ mọ nǹkan tó wà nínú kòkò táwọn bàbá wa tọ́jú pamọ́, tó fi ń pamọ́ fún wa, tó ń jẹ́ ká mọ̀.
Fún research kan Ẹ ti understand sí.
Wọ́n wú jáde. Àwọn Fúlàní fúnra wọn ti confess. Àwọn Fúlàní ti jẹ́wọ́ fún wa pé kò sí religion táwọn bẹ̀rù ní ilẹ̀ Yorùbá ju ìṣẹ̀ǹbáyé lọ.
Ìṣẹ̀ǹbáyé lọ, bẹ́ẹ̀ni.
Wọ́n sọ, wọ́n fẹnu ara wọn sọ, wọ́n ní reason táwọn fi máa ń bẹ̀rù gbogbo ìran Yorùbá òun ni pé wọ́n ní nǹkan ìṣẹ̀ǹbáyé lọ́wọ́ wọ́n fi ń bá wọn jà táwọn ò lè dojú kọ. Ó tán. If not, mélòó ní ìran Yorùbá láàárín Nàìjíríà tán ti lè conquer látọdún yìí? Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kán rí yẹn ṣe nítorí pé kí ni àwọn nǹkan bàbá wa, àwọn bàbá wa yìí, ó wúlò fún wa ńgbà yẹn, wọ́n rí lò láti fi protect ara wọn. Ìdáàbòbò ló wà fún.
Nígbà tí wọ́n bá wọn jà ní 1830, was it 1830s or thereabout?
Yes.
Níbi tó ní Ẹ̀ nà ẹ̀rọ ti wọ̀ yẹn.
Ní Òṣogbo.
So they were pushed back.
Mo rántí.
They couldn't come through. Gbogbo yẹn ń ṣe pé bóyá pé torí because according to story history, sir, wọ́n sọ pé àwọn Fúlàní yìí, àwọn ni the best lórí cavalry fighting. Yẹn ni pé ká dó sórí ẹṣin ká máa jà báyìí. Ó ti yé sìn Yorùbá.
Thank you.
Yorùbá fún wọn ní beating tí wọ́n rí rí and they push back.
Fact, wọn ò lè gbàgbé láyé.
And ó dẹ̀ pé tó ṣe ń dùn wọ́n dọ̀la tó ṣe ń sọ yìí pé àwọn òdìgbà tó bá fi sword yẹn kan omi lẹ́kọ̀ọ́ káwọn tó nísinmi.
And, Ó ń dùn wọ́n.
Ó ń dùn wọ́n dọ̀la. Defeat 1830 something yẹn, ó ń dùn wọ́n dọ̀la. So kí ló wá ń ṣe àwa generation eléyìí sì tá a wá ń pariwo blood eléyìí, Allahu Akbar ń bì ní nǹkan kan pé a lè pariwo gbogbo ẹ̀ yìí náà, ká tún mú tiwa yìí náà mọ́, ká dẹ̀ stay safe. Àbí kí lẹ wí ni mo sọ?
Bẹ́ẹ̀ ni, Bó ṣe yẹ kó rí gangan nìyẹn. Òyìnbó ò mú ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé wá, kò mú ẹ̀sìn ìgbàgbọ́ wá láti gba ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé lọ́wọ́ wa. Wọn ò mú wá bẹ́ẹ̀. Robert Townsend tó mú Christianity wá sí Africa, sí Nàìjíríà, nígbà tó dé sábẹ́òkúta, nǹkan tó sọ ni pé the people I'm coming to already know God. Kí ló fà á? Ó rí batches of banana tó fẹ́ rà, kò rí ẹni tó ń tà níbẹ̀, ó rí òkúta. Ó wá ní kí lòkúta yìí ṣe ń bí? Wọ́n sọ fún pé, interpreter sọ fún pé òkúta yìí ló represent iye cowries tó máa kú sílẹ̀. Ó ní à tó ń bá kówó yìí sílẹ̀, tó bá jí lọ ńkọ́? Ẹni tí ó ń ta nǹkan, is he not foolish? Interpreter ń sọ fún pé come here, kò foolish, look up. Ìyẹn ti pàlè síbẹ̀ pé tó o bá tẹ́nìkan bá jí anything níbí báyìí, this thing will pierce through their heart. Robert Townsend ní pé yes, ó dájú pé ẹni àwọn tó ń mú gbàgbọ́ bọ̀ wá bá, they already know God.
They already know God. Bẹ́ẹ̀ni, ó sọ bẹ́ẹ̀.
Nígbà tó dọ́dọ̀ Aláké of Ẹ̀gbá land, tí yẹn gbé sórí ẹsẹ̀ Ọba Ṣódẹkẹ́, Ọba Ṣódẹkẹ́ ń fọwọ́ pa ní èjìká, ó ń sọ fún yín pé Ifá oracle has told us an albino will visit us tomorrow. He couldn't believe it. Ó ní, "What? Is it not clear ipò Ọlọ́run tó dá àrùn Yorùbá, ó dá virtues mọ́ wa, ó dá gbogbo ohun tá a nílò, ó dá mọ́ wa? Òtítọ́ ọnú wà láyé ìgbà yẹn jù sí i lọ. Kí ló wá ń ṣe gbogbo wa? Àwa ń fi ẹ̀sìn kóra ní, a fi ń ṣe búrẹ́dì, a fi ń kó ara lómi ọbẹ̀ jẹ káàkiri. That's the problem we have nowadays. Can you imagine àwọn ọmọ ilé bí táwọn afowó ránṣẹ́ sí nílé tó tún ń ṣe jagaban, jaga rubbish, jaga bandit káàkiri?
Tó ń sọ fún yín pé Ẹ imagine ojú tì yín nísìnyí báyìí sìn yín o.
Wọ́n ti rí wọn bẹ́ẹ̀ ni. Mo ti sọ.
àwọn
Ebi á pa ṣé gèsè gbogbo wọn lára. Ìkan wà tó gbọ́wọ́ lọ́wọ́ mi ní January tó ń bẹ̀bẹ̀ fowó, mo send owó sí i. Nígbà tí mo wórí Facebook, mo rí bóyá snap, mo munch ẹ̀, bí kí la máa ń pè, mo screenshot ẹ̀, mo wá send ẹ̀ sí, mo ló káre o, ẹ kú iṣẹ́ o, lọ́ máa gbowó lọ́wọ́ jaga bandit o. Gbogbo wọn, mo ti sọ fún wọn, nothing for them. Táwọn diaspora bá jókòó, tá a wọ́n ràn kébi pa wọ́n kíyà jẹ, like you used to say, wọ́n máa jẹ breakfast ni.
Gbogbo ẹ̀fọ́ ló máa wà served.
Last last, gbogbo wọn ló máa jẹ.
Kí ọkọ Wọ́n ní kó sọ ransom, má tiẹ̀ wò pé ah, ṣé o máa dì ní má pè é you know.
We are watching, we are watching. Ẹ fi wọ́n lẹ̀. Gbogbo judiciary tó ń ṣe kiri, tó ń jùdí òṣì kiri, tí wọ́n ń lọ sí wà ń bẹ̀ kiri yẹn, ara wọn máa background.
It's a matter of time.
Ara wọn máa background. My brother, right on jare, we dey your back.
Saki, thank you, Thank you so much. Again, pé ẹ bá mi enjoy mi lálẹ́ yìí.
I appreciate you.
Ẹ bá kí àwọn èèyàn wá ní Toronto, ẹ mo ti ń kí wọn báyìí náà pé Saki, mo rọ yín sí wọn anyway.
Wọn Gbogbo wọn ló ń gbọ́, my brother, gbogbo wọn ló ń gbọ́.
Thank you very much. Ẹ bá ń kí family náà as well, right?
Thank you very much.
Thank you so much. Kenny, nice It's a good one.
Oh my God, you.
So,
And you too. Thank you.
Engineer Kola láti Toronto. Àwọn ni last caller wa, but what he said, to quickly interpret that to my non-Yoruba speakers, I'm so sorry that some of you are just there like lost. Are you going to tell your callers to speak English? See, it has gotten to a stage that they call it, this is a serious matter. We be say, if you have usually have to like deliver them sometimes, right? As important as they are, and the people you are targeting, sometimes you just have to deliver it in Yoruba. And I'm happy that more of our people are actually taking on that now, are delivering their messages in Yoruba. And when they add English to that, it's quite grateful. I mean, so, so, so helpful. But what Engineer Kola said was that, you see, we are at a stage where all of us should brace ourselves up enough not to just to continue to get weakened because of our religious beliefs, that you can still be a Christian, you can be a Muslim, and for those who are our own Yoruba traditionalists and all of that, we should encourage them. The things that our own forebearers, our forefathers, at least at the time, they defended themselves against external aggression like this. There was never any time in our history that Fulani occupied our land and took it over. They keep telling you a story about Ilorin, the story of Fulani taking over Ilorin. That story is not true. Okay, put it this way: Ilorin wasn't a place, it wasn't a place under Yoruba land at the time.
It was this Ààrẹ Ọ̀nà Kakanfò Afonja, out of the fact that he won't be part, I mean, he won't listen to Oni, I mean, sorry, listen to Alaafin anymore. He moved to a place where it is now called Ilorin today. Ilorin, níbi tí wọ́n ti ń lọ irin. It was meant to be the camp. It's like the camp of rebels, people who no longer, the outlaws, okay? The people who are like, we are no longer under the authority of Alaafin or authority of anyone here. We are on our own. So they were on their own. That was how they started the Ilorin until, and so many people went there to settle with Afonja, to settle with him in what is today's Ilorin. That was when they brought out this, what do you call it? Alimi, a charm seller, a Fulani charm seller, to come to his camp. "Come here. My camp is a free place. We don't have any law. There's no king. There's nobody ruling us here. I am the king here. I don't obey any law." That was how Alimi became a part of those who came to Afonja's camp. And I was providing him charm and all of that and the rest. So no Fulani took any part of Yoruba land ever in our history. Yes, they fought us. Of course, they also took a part of our people as well. When they attacked Oyo-Ile, they took our people into what they call the slavery in Borno Empire. But all of that, there's nowhere in our history where Fulani actually like take any part of our land. We fought them. We pushed them back. They never had any part of our land. There were those who fought those wars back then, our own forebearers. You know what I mean? Our own forebearers who fought those wars kept Yoruba land intact to what it is today. Yeah. They didn't have all the technologies that you have today. Okay. They had what they had. Part of them is our own traditional. Seriously. I mean, historically, we also want our people to, that's what Engineer K said. Please, our people should go back to them. You can, I mean, there's nothing wrong. You can call on Allah. You can call on God, blood of Jesus, and the rest of those. And you can still call on our own ancestors and forebearers as long as anything is welcomed to save ourselves. Then he shared the story of this first missionary who came to Abeokuta. That's another one. So thank you very much, every one of you who spent your time with me tonight. I appreciate you, and I will continue to. To my friends who actually have liked the broadcast, who have shared it, to you who have subscribed, I want to say this to you, okay? On Mayegun's Diary Political, we bring to bear, we bring to fore this information like this. They are happening, things that happen there. And at the same time, to always educate the people about them. And at the same time as well, yeah, to get them prepared for, don't just talk, you need to act too. We are at the stage of getting our friends and our supporters to act and do something out there. There's so much we bring on every now and then, and sometimes it can be very controversial. Sometimes it can be very, very jocular, funny, they say. But at the same time, it's always a very, very serious, serious business on Mayegun's Diary Political. We brainstorm, people call in, we share ideas, and then we don't tend to say we are always right. Do you know that? So spend your time with us whenever you can, and I can assure you, you always value it as we do as well. So I'm going to see you some other time. Share and then subscribe. I'll see you some other time. So stay safe, and to everyone, good night from here.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé. Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bíjó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ Olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́ bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.